Torí wọ́n post nǹkan kan lórí page wa ń sìn wípé Bàbá Ìjẹ̀ṣà, freedom at last. Comment ti wá pọ̀ lórí ẹ̀ rẹpẹtẹ. Àwọn èèyàn ti comment rẹpẹtẹ gan. Today is on the 14th of November 2025. Gbogbo àwọn èèyàn ti comment. Àwọn kan ṣe congratulations, àwọn kan ṣe alhamdulilayi, àwọn kan ṣe "Ah, it is true", àwọn kan ní ẹni àwọn tó post kìíní yìí, wọ́n máa replace ẹ̀, àwọn kan náà fi ń ṣe yẹ̀yẹ́ ni. Oníranran comment ó ṣáà lọ lóríṣiríṣi táwọn èèyàn ṣáà ń gbé pé à pé nìkan kìnìkan pé bóyá tó. Alhamdulilayi rabbil alamin. Àkọ́kọ́, point of correction, ẹ bá mi ṣe àpókí gbogbo ẹ̀yin tí ẹ ń wọlé. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Oríire, ìdùnnú, ayọ̀ a máa jẹ́ ti gbogbo wa o. Ọlá títóbi Ọlọ́run, lágbára ẹ̀, ọlá ògo ẹ̀, akọ́lá jùmọ̀ tèní aṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ọ̀kan nínú àwọn ẹlẹ́kọ̀ọ́ ayé ó ní láyà, bisimilahi rahman rahim, ó ní la ya'rifu qimatal firaq illa al-masjun. Ẹnìkan ò ní mọyì freedom láyé tí kì í bá ṣe ẹni tó bá ń bẹ lẹ́wọ̀n. Àtẹ̀mí àti ẹ, ọlọ́njọ́ má daṣọ ẹ̀wọ̀n, má da wò wá ṣe ra wa. Àwa máa ń lọ sí prison káàkiri láti lọ fáwọn èèyàn lóúnjẹ, láti lọ ṣe empowerment bọ́lọ́mbà ṣe fún wa lágbára. A ní Ìbàrà prison l'Abẹ́òkúta, aṣomi fún wọn bẹ́ẹ̀. Àmọ́ àwọn prison bẹ́ẹ̀ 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 tá a máa lọ láti lọ ṣe ìtọrẹ àánú, torí pé la ya'rifu qimatal firaq illa al-masjun. Ẹnìkan ò lè mọyì freedom láyé yìí tí kì bá ṣe ẹni tó bá ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Ọlọ́run gba aládùúrà àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó wà lórí prógrámù ìyàtẹ́ni tí ò tiẹ̀ ṣe mùsùlùmí, tí ò ṣe Kìrìsìtẹ́nì tó wà níbi, Ọlọ́run jọ̀ọ́ dákun, má jẹ́ àfẹ̀wọ̀n lùgbà. Abẹ́ ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀, irọ́ tó jọ mọ́tọ́, ọmọ aráyò ní pamọ́ wa, tọmọtọmọ wa ni o. Àní parí ìgbésí ayé wa sọ́gbẹ́ wọn. Mo láyọ̀ láti sọ fún wa pé Bàbá Ìjẹ̀ṣà ti jáde lénìí. Bàbá Ìjẹ̀ṣà, Mr. Ọlánrewájú Omiyinka ti jáde lénìí. Today is 14th November 2025. Yeah, ó ti jáde lénìí. Kódà mo ṣẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ tún sọ̀rọ̀ tán báyìí ni. Ó ti jáde lénìí. Alhamdulillah, adúpẹ́ fọlọ́run ọba, ọba tí ó mú un lọ, torí kò sí ní tọ́lọ́run ó ṣe láyé tí kò ní má fi àyè ọpẹ́ lẹ̀. Lílọ tó lọ yẹn, àmọ́ tọ́lọ́run fi ṣe. Àwa dájọ́ fẹ́nìkan bí o, àwa sọ pé ẹnìkan ló jẹ̀bi o, ẹnìkan ló jàre o. Ṣùgbọ́n mo láyọ̀, mo kódà mo láǹfààní àti wà pẹ̀lú ẹ̀ nínú Ramadan tó lọ yìí, nígbà tí a gbé oúnjẹ lọ sí ibẹ̀. Mo láǹfààní àti wà pẹ̀lú ẹ̀, àjọ kírun, àjọ rí kírun pẹ̀lú àwọn imam mọ́ṣáláṣí ibi tí wọ́n fi pamọ́ sí ní correctional center ibi tí wọ́n fi pamọ́ sí. Àtìgbà yẹn lÓlúwa ti ní kí òun náà súnmọ́ Ọlọ́run, dẹ́ gbé Ọlọ́run, ó dẹ̀ wọ́n ń bẹ̀ títí títí tólúwa fi kọ́ kádàrá wípé ìní lọ́jọ́ pé tó máa jáde. Ẹ rí i pé wọ́n ti gbé àwọn news kan kọjá nígbà kan, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà has been released, tó wọ́n oríṣiríṣi tó ti gbé. Gbogbo ìgbà yẹn, fake news ni. Gbogbo ìgbà tó ń gbé yẹn, fake, fake, fake news ni. Ló jẹ́ kí n sọ fún èèyàn kan pé anything tẹ́ bá rí lórí page Sebilu Najat Concept, à ní gbé fake láéláé.
Àwọn kan ní ẹ̀dẹ̀ ń post fọ́tò ẹ̀ kẹ́ ẹ lè rí traffic, kẹ́ ẹ lè rí viewers. Ó lè rí viewers sẹ́fíù Nàìjíríà ti mà ní kì í máa ṣe ti gbéraga. Alhamdulillahi rabbil alamin. Sóhun ò ti ní viewers tiẹ̀ fúnra rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? But àwọn tí wọ́n comment bẹ́ẹ̀ náà, a lè blame wọn o, a lè blame wọn o, torí pé oníranran ni àwọn èèyàn ti gbé nípa ẹ̀ tí ò dẹ̀ padà rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n confam ni mò ń sọ fún wa lénìí wípé ó ti jáde. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. Mo bá yọ Ọlọ́run abẹ́ bó ṣe jáde yìí, Ọlọ́run má jẹ́ kó jáde lókú lọ́wọ́ o. Má wàá fi gbogbo àwa torí ẹlòmíì ò kúkú mọ̀ rí, ẹlòmíì ò rí rí. Ìfẹ́ náà ló mú ẹlòmíì, wàláì ìfẹ́ ló ṣe ẹlòmíì. Wọ́n fi wá replace ẹ o. Abẹ́ Ọlọ́run ọba ọba alágbára o. Ní àwọn Yorùbá máa ṣàdúrà yẹn, tó bá tún kù lẹ́yìn, kọ́lọ́n kò yọ, kọ́lọ́n má jẹ́ kó kù lẹ́yìn mọ́ ni, kọ́lọ́n má jẹ́ kó má kù lẹ́yìn fún, kó má kù lẹ́yìn fáwa náà tájọ́ lólùfẹ́ ẹ̀. Ọlá títóbi Ọlọ́run alágbára ẹ̀. Confam ni Ọlánrewájú Omiyinka aka Baba Ijesha has been released today. Olúwa ti kó yọ lénìí. Tí Baba Ìjẹ̀ṣà bá tó bá máa padà sí prison ní correctional center, ó fẹ́ lọ fún wọn lówó ńbẹ̀ ni, ó fẹ́ lọ fún wọn lóúnjẹ ńbẹ̀ ni, òun náà fẹ́ lọ ṣètọrẹ àánú ni fún wọn ńbẹ̀, torí pé nínú ẹ̀kọ́ tá a fi kọ́ nígbà tá à ń lọbẹ̀ náà ni pé ibi yìí ṣe òpin. Kéèyàn wà ní correctional center kì í ṣe ojús mo kì í púpọ̀, kì í ṣe òpin pé ayé tiwa bàjẹ́. No, tó fi ẹ rí i pé prison ló máa ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó wá change ẹ̀ sí correctional center láti lè fi correct ibi tó nǹkan tó bá bàjẹ́ nú ayé èèyàn, láti lè fi correct ẹ̀ ní ẹ gbọ́, láti lè fi correct ẹ̀ ní kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀. Téèyàn bá dẹ̀ zuri sijna marratan fil umur, téèyàn bá lọ visit correctional center lẹ́ẹ̀kan, èyí ó mọ títóbi Ọlọ́run, wàá mọ iyì tó ń bẹ, wàá mọ iyì tó ń bẹ lára freedom. Làáfàá kan fi sọ wípé la ya'rifu qimatal firagi illal masjun, ẹnìkan ò lè mọ iyì freedom láyé ju ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n lọ. Sórí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó rò pé ẹlòmíì ti travel out, so Shakur Ọlásùnbọ̀ Abdulbasi Sheikh tẹ̀rù pé ẹlòmíì ti travel out, ẹlòmíì ò sí Nàìjíríà mọ́, ẹlòmíì wà lamẹ́ríkà, ẹlòmíì wà ní Canada. Wallahi, téèyàn bá débẹ̀ yẹn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn top top kìíní tó rú rẹ̀ rò pé wọn ò sí Nàìjíríà, wọn ò sí ní Nàìjíríà mọ́. Ìyẹn bẹ́ẹ̀ o, Ọlọ́run jọ nínú àánú ẹ̀. Kí ni ò sí ń bẹ̀ yẹn tán? Field ńláńlá wà ń bẹ̀ tó ti ń play ball, mosque ńláńlá wà ń bẹ̀, church wà ń bẹ̀, oníranran èèyàn ló wà ń bẹ̀. La ilaha illallah, ẹ̀wọ̀n dàbí ilé. Ah, ẹ̀wọ̀n dàbí ilé. Lọ́mọjà fẹ̀wọ̀n ló gbá. Ẹ̀wọ̀n mọ̀ dàbí ilé. Sórí kéèyàn mu gàrí láàárọ̀, kó mu gàrí lọ́sàn-án, kó mu gàrí lálẹ́, kó dúpẹ́ fọlọ́run. Mi tí ì ra mọ́tò, mi tí ì kọ́lé, mi ò ní mansion, mi ò ní mọ́tò ńláńlá kan tí mò ń gbé rìn. Dúpẹ́ tiẹ̀ fọlọ́run, dúpẹ́ tiẹ̀ fọlọ́run. Ah, sórí kò lè jáde ńlé láàárọ̀, kò lè jáde káwọn ọmọ ẹ lè rí ẹ, kí ìyàwó ẹ lè rí ẹ, kọ́kọ́ ẹ lè rí ẹ, kọ́ ẹ lè kíra yín, ẹ káàbọ̀ daddy, ẹ kú lé mummy. Ah, oore ńlá ni o. Ọlọ́run má gba freedom lọ́wọ́ wa o. Lọ́njọ́ nínú abẹ̀bẹ̀ o, má gba freedom lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ah, má gba freedom lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ̀yin àwọn èèyàn ẹlòmíì ò mọyì freedom. Hey, anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ní ìdára méjì kan bẹ, oore ńláńlá méjì kan bẹ, ní matan, oore ńlá méjì ni.
Tó já sí wípé àwọn èèyàn mọ yìí ẹ̀, àmọ́ oore ni. Alákọ̀ọ́kọ́ bẹ asẹ́hàtù, kéèyàn lálàáfíà, wal-farag, kéèyàn sì ní freedom, ní matan, ìdẹ̀ra ńlá méjì ni. Ẹni tó lálàáfíà tó dẹ̀ ní freedom, ìdẹ̀ra ńlá méjì tó tóbi ni tọ́lọ́ máa ṣe fẹ́rú ẹ̀ lọ́njọ́ nínú àánú ẹ̀. Má gba freedom múlẹ̀ lọ́wọ́ gbogbo wa o. Bàbá Ìjẹ̀ṣà, akí ẹ kú oríire o. Congratulations to you. Akí ẹ kú oríire o. Akí ẹ kú oríire o. Akí ẹ kú oríire o. Akí kú oríire. Ẹsẹ̀kẹsẹ̀ tó dẹ̀ ti jáde yìí, wàláì, àwọn aláàánú èèyàn kan tí mi ò ní láǹfààní àti lè dárúkọ wọn dẹ̀ ti ó ti náwó sí i. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ ń bá mi ṣàánú ẹni náà. Ẹni tó ń bá mi náwó sí yẹn, kọ́lọ́ ń jọ, kọ́lọ́ má padà dá ẹni yẹn náà padà sẹ́wọ̀n, kọ́lọ́ má ti ẹni yẹn náà mẹ́wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà, congratulations to you. Congratulations to you. Because ìsìn ní kálukú ó mọ sórí ọmọ ìyá mi, bó bá ń rìn mọ́ fura, bá ń rìn àfura o, ayé ò rí bẹ́ẹ̀ o, yóò rí bẹ́ẹ̀ o, yóò rí bẹ́ẹ̀ o. Ọjọ́ nínú àánú ẹ̀, kó lọ́ máa ṣàfihàn ẹ̀ṣọ́ wa. Ẹ̀ bá ń rìn, ẹ̀ bá ń rìn kó máa fura. Bá ń rìn kó máa fura ni o. Ẹ bá ti ń rìn báyìí. Ẹ ló báwo ni? Alpha, ṣó tí wàá gẹ̀tì ẹ̀?
Ẹ̀rọ ẹni ò tí ì pè mí gbà lónìí àkókò náà ni.
Ok, ó dà.
Pè mí.
Pè mí, pè mí, pè mí, ṣùgbọ́n ok. Ìkọ̀ra fún yín ní ìtọ́wò kékeré. Eléyìí tí mo ṣe yìí ni mo bá sọ̀rọ̀ o, ìtọ́wò kékeré, ìtọ́wò kékeré. Ẹ padà rí live, live and direct. Wọ́n máa padà sórí feed ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Á padà sórí feed ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ògo yẹn wọ́n wá búyọ lọ́nà dáadáa. Gbogbo ohun tó ti wá, gbogbo ohun tó ti sọnù fún lọ́dún tó tọ́lọ́run fi pamọ́ yẹn, Ọlọ́run á bá mi dá padà fún ní dáadáa ní multiple. Ọlá títóbi Ọlọ́run. Gbogbo ohun tó ti sọnù fún mi àti ẹ náà, kọ́lọ́njọ kó dá padà fáwa náà ní multiple. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, ọlá ìpè méjì, ọlá ṣé gbogbo èèyàn olólùfẹ́. Ọlọ́run á san yín lẹ́san olóore o. Nígbà tí mo rí comment àwọn èèyàn lórí tẹ́yìn wọ́n post lórí péjì Sebil Najat, táwọn kan ní ṣòótọ́ ni irọ́ ni, ló jẹ́ kí n jáde wá, kí n kàn wá kí n kàn wá sọ fún gbogbo èèyàn pé òdodo ni o, òdodo ni o, òdodo ni o. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó náà ṣẹ̀, kọ́lọ́ ń bá wa dáríjì. Kò sẹ́ni tí ò kò sí ẹni tí ó mọ̀ ọ́n rìn kórí ẹ̀ má mì. Gbogbo ọ̀nà táwa náà tá a gbà, táwa náà fi ṣe Ọlọ́run, kọ́lọ́ ń dáríjì àwa náà o. Àtiwọ́ tó ń wò mí náà, má fi ẹnì kankan ṣe yẹ̀yẹ́. Kò gbọ́ mi yé? Má fi ẹ̀dá kankan ṣe yẹ̀yẹ́ láyé. Ìyáka antushmita, má fi yàn ṣe yẹ̀yẹ́, má yọ̀yàn, torí pé má farko bainaka wa baina al-mubtala siwa rahmatillah. Sórí kò sí yàtọ̀ kankan láàrin ìwọ àti ẹni tọ́lọ̀ ń fàdánwò kan. Kò sí yàtọ̀ kankan láàrin yín ju pé ìwọ ra àánú Ọlọ́run ọba gbà lọ. Má fìyàn ṣe yẹ̀yẹ́, má yọ̀yàn. Ẹni la rí àmọ́lẹ̀ tó lè mọ́la. Àwọn Yorùbá dẹ̀ mọ̀ọ́rọ̀ sọ púpọ̀, wọn á ní tẹni tó dé la rí àmọ́ tẹni tó ń bọ̀. Kọ́ ló ń jọ, má jẹ́ kí nǹkan burúkú kó wá fẹ́mi àti ẹ. Kọ́ ló má jẹ́ kí nǹkan burúkú wá fẹ́mi àti ẹ. Kò sí nǹkan kan láyé yìí téèyàn bá ṣe Ọlọ́run ju wípé kó wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Tó bá dẹ̀ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run tán, kó má padà sídìí ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run ní máa fo, Ọlọ́run ní ọba aláforíjì ni mí. Kò gbọ́ mi yé?
Ọba aláforíjì òun lọ́lọ́run, ọba aláforíjì lọ́lọ́run. Tí a bá dẹ̀ ti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run pé nǹkan tí mò ń ṣe mi ò ṣe mọ́, sórí ìwọ tó bá tó wá ní ẹ̀ ó ṣe nǹkan báyìí nígbà kan báyìí, ebi wọ́n ló ṣe nǹkan báyìí, ìwọ gangan lẹ́lẹ́ṣẹ̀. Ọlọ́run tó dá wa gan à ń ṣẹ̀, á dẹ̀ ń forí, á dẹ̀ ń tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀. Má fẹ́ anybody, má fẹ́ nìkankan ṣe yẹ̀yẹ́. Àdánwò tóun fẹ́ kàn nú ayé ẹ̀ ló ti kàn yẹn. Stop over tó fẹ́ nínú ayé ẹ̀, tó fẹ́ dá dúró fún iye ọdún tó fi wà ń bẹ̀ yẹn, òun ló ti rí yẹn. Yorùbá ní bí Yorùbá dẹ̀, bí Yorùbá ṣubú, èèyàn kí mẹ́rù dì. Oh, subhanallah. Má dẹ́ nìkan kan lẹ́bi dẹ̀, má dẹ́ ah lágbájá, ah ẹ wo bí tẹ́ ẹ ti dé. No, ẹnìkan kò tí ẹnìkan kan débi kan. Kádàrá Ọlọ́run ni. Ọlọ́run kan máa ń lò wá, Ọlọ́run máa ń lò wá gẹ́gẹ́ bí sábàbí. Kọ́lọ́run lo èmi àti ẹ ní sábàbí ire fún èèyàn ni, kó má lò wá ní sábàbí aburú fún ọmọlàkejì wa. Má dẹ́ni kankan lẹ́bi o. Ẹ má sọ pé ẹ lágbájá kan ló ṣe kinní kan. Mélòó mélòó ẹni tí ó lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀, táwọn kan ṣe sábàbí àti lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀, tó já sí wípé kò dẹ̀ padà wá sílé ayé mọ́. Ẹ̀wọ̀n náà ni ó wà tí ọlọ́jọ́ fi dé bá a. Kádàrá ni. Tí mọ́tò bá ń sáré lọ tí ò bá ní stop over, wọ́n máa lọ lásídẹ̀ǹtì ni. Ẹ wo fíìmù kan tí Múyìwá Adémọ́lá, Múyìwá Authentic, ẹ wo fíìmù kan tó ṣe nígbà kan, Orí. Ẹ wo orí yẹn, ẹ wo orí, orí, Allahu Akbar kabira. Orí, orí ló, orí, orí wá ya Múyìwá Adémọ́lá ní wèrè torí kó lè dé ibi tí ó fẹ́ dé. Kò sí tán pè lórí tó ju kádàrá lọ. Saheed Òṣùpá ó ní orí tó ń gbé ní pamọ́ nítorí alápèta, ẹ̀yìn di fífọ́ ká lè rọ́mẹdìẹ tuntun. Gbogbo ẹ̀ náà lábẹ́ kádàrá ni. Ó gbọ́, orí ló máa ń gbé ní pamọ́ torí alápèta, kẹ́yìn lè di fífọ́ ká lè rọ́mọ ẹdìẹ tuntun. Saheed Òṣùpá ló kọrin yẹn bẹ́ẹ̀. Èyí tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà yìí nìsín, orí, bóyá orí gbé pamọ́ ni. Bóyá orí gbé pamọ́ ni. Bóyá moment tí ìṣẹ̀lẹ̀ yẹn, incident yẹn ṣẹlẹ̀ sí, tí incident yóò bá ṣẹlẹ̀ sí, bóyá ìbá ti kú àbí kó ya wèrè. Ẹ gbọ́, sórí wọn náà, èmi àti ẹ náà tá a jọ wà ń bí, anything tó bá ṣẹlẹ̀ sí wa, kádàrá ni, kádàrá ni. Ṣọwárẹ́ni tí àdánwò bá gbé ṣubú tí ò bá ti kú, oore tó kù lẹ́yìn ó fẹ́ sojú ẹ̀ ni. Ọládìméjì ọ̀kan làwọn, my brother, ó ti jáde. Ó ní mo bá sọ̀rọ̀ tó ń sìn, ó ti jáde. Èmi àti àyè máa ríra lálẹ́ yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tí n bá ti kúrò níbí yìí nísìn, ọ̀dọ̀ ẹ̀ ni mò ń lọ. Ó ti jáde. Ẹ má jẹ́ kẹ́nìkan kan tún tàn yín pé kán ṣó ibi tó ti jáde. Ṣé rí tẹ́ bá ti gbọ́, ṣé rí tẹ́ bá ti gbọ́ lẹ́nu tiwa lórí péjì yìí, bó ṣe confam ni. Saheed Òṣùpá òun ló sọ, ó ní orí gbé ní pamọ́ nítorí alápèta. Ó ní orí ló ń gbé ní pamọ́ nítorí alápèta, kẹ́yìn di fífọ́ ká lè rọ́mọ ẹ̀dìẹ tuntun. Bí ẹyin bá di fífọ́, ọmọ ẹ̀dìẹ tuntun lẹ máa rí. Ah, Òṣùpá ní làákàyè púpọ̀. Òṣùpá ó ní làákàyè, ó ní làákàyè púpọ̀, ó ní làákàyè, làákàyè yẹn pọ̀ púpọ̀. Ọlọ́run ti kó yọ, ó ti jáde, ó ti jáde. Kọ́lọ́n má jò padà síbẹ̀ mọ́. Kí mi àti ẹ náà ká má fẹ́ wọn lùgbà ló jẹ́ kí n ṣe wáàsí fún ẹ. Má yọ anybody tó bá ṣubú. Ẹni tó ṣubú lè tún padà dìde. Látẹ́sítẹ̀kiri àdán mọ̀fẹ́ nìkan kan ṣe yẹ̀yẹ́. Fa innaka lam tarif mustaqbalahu, torí pé òun ọjọ́ ọ̀la rẹ̀. Àkókò olóhùn ló ti ṣubú yẹ, Ọlọ́run ti mú, ó ti ṣubú. Ẹni tó ṣubú lè dìde.
Aláì tó ṣubú lẹ dìde. Is that you are a Christian or you are a Muslim? Tá a wà ń bí lórí ètò yìí nírọ̀lẹ́ yìí, a criticize ẹ̀sìn kankan, mi à criticize anybody. Gbọ́ mi, ìbá bá jẹ́ Kristẹni, ò bá jẹ́ Mùsùlùmí, ò bá má ṣe nǹkan kan tó wà ń bí, ah, ò ní fẹ́ wọn lò gbà, èmi náà ò ní fẹ́ wọn lò gbà. Agbára tọlọ́run. Ẹ ṣàmì àdúrà tí mo ṣe yẹn wà níjọ fẹ́ wọn, ẹ àníjọ fẹ́ wọn lò gbà. Òṣùpá ó kọrin kan, ó ní ìmọ̀ bóyá ẹ̀ ń rí o, bóyá nẹ́tíwọ̀kì yẹn dá. Tí nẹ́tíwọ̀kì yẹn bá dá, ẹjọ́ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, sí nẹ́tíwọ̀kì yẹn dá? Tán wifi. Alhaji Tìámíyù Àlàó, gbogbo yín ni mò ń kí o, gbogbo yín ni mò ń kí pátápátá pátápátá níbikíbi. Ẹ you are good. Ẹ ṣé. Mi ì fẹ́ continue tí network yẹn ò bá dáa ni ló jẹ́ kí n béèrè pé tí network yẹn bá dáa kan, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ pé yes n lè mọ̀. Okay, good. Abubakar Abọ́lájà Abubakar, good. Saheed Òṣùpá ó ní ó ń kọrin yẹn bọ̀, ó ń kọrin yẹn bọ̀, ó ní ọ̀tá lè máa tiraka, wọ́n tiráyì tòde náà tiraka, wọ́n tiráyì. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ló lẹ̀mí mi, ẹni tí kò bá mọ̀ gbà tí màmá mi bí mi kò lè wá fọwọ́ sọ̀yà pé máa kú ní kékeré. Ó wá ní kò dá bó ṣe dókítà tó gbẹ̀bí màámi, ìgbà tí ò bá mọ̀ gbà tọ́lọ́hún mi ṣẹ̀dá mi kò lè wá fọwọ́ sọ̀yà pé máa kú ní kékeré. Ibi tọ́lọ́hún gbé wá sí ìrọ̀lẹ́ yìí nù, Òṣùpá lọ́lọ́run ní ayàdọ́ rẹ nírọ̀lẹ́ yìí. Wàláhì, ah, Allahu akbar kabira. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láyé yìí, orí ni jàre, ẹ gbàgbé ẹ̀, orí ni. Kádàrá Ọlọ́run, kádàrá Ọlọ́run ni ó gbé Bàbá Ìjẹ̀ṣà pamọ́, ó dẹ̀ tún gbé jáde padà. Kádàrá Ọlọ́run ló gbé pamọ́, òun ló dẹ̀ tún ṣe kíni, ló tún gbé jáde padà. Tí o tí jẹ́ kí n sọ fún ẹ, tó o bá ti ní any challenges nínú ayé, o ò ní mọ bó ṣe fẹ́ sit right, o ò ní mọ bó ṣe fẹ́ sit right. Wàá kàn máa rò pé bóyá báyé ṣe rí nìyẹn, jẹ́ kí n máa lu ayé yẹn lọ bí ayé ò gbà bẹ́ẹ̀. Wàá sit right. Tó bá ti ní challenges, challenges ló máa jókòó mọ àwọn èèyàn. Challenges òun ló máa fi ẹ́ hàn àwọn èèyàn báwo èèyàn ṣe rí. Láàfin sọ fún ẹ wípé gẹ́gẹ́ bí lẹ́kṣọ̀ kan tí mo sọ lánàá, ó ní là tanza tàlà sàtànà fàrè, má gbàgbé ìran èèyàn mẹ́ta nu ayé rẹ̀. Níparí tí màá fi parí ẹ̀ nìyẹn, ká lọ kírun. Ó ní la tanza tàlà sàtànà fàrè, má gbàgbé àfọ̀màdúà, ẹ má gbàgbé ìran èèyàn mẹ́ta nínú ayé yín o. Gbogbo ẹni tó wà ń bí nírọ̀lẹ́ yìí, is either you are a Christian, Muslim àbẹ́ nǹkan míì, má gbàgbé nǹkan ìran èèyàn mẹ́ta nínú ayé rẹ. Èèyàn mélòó mo pè? Èèyàn mẹ́ta, má gbàgbé ẹ̀ nínú ayé rẹ. Man wasaka, man wasaka hina nuzulil musiba. Ẹni àkọ́kọ́ tó ní gbàgbé nínú ayé ẹ, lọ́kọ̀ọ́rúkọ ẹ̀ sínú ìwé ìtàn ayé rẹ. Gbogbo ẹni tó dúró tì ẹ́ níjọ́ tó níṣòro, má gbàgbé wọn. Gbogbo ẹni tó contribute láti help ẹ níjọ́ tó níṣòro, má gbàgbé wọn. Yorùbá ní kò ní burúburú láyé kó má kó ẹnìkan mọ́ ni. Gbogbo àwọn èèyàn tó dúró tì ẹ́ níjọ́ tó níṣòro, má gbàgbé wọn. Ẹlẹ́ẹ̀kejì, Wa man tarakaka hina nuzulil musiba. Àwọn èèyàn tí wọ́n sá fún ẹ níjọ́ tó níṣòro, má gbàgbé wọn. Àwọn èèyàn tí wọ́n sá fún ẹ níjọ́ tí problem dé, tí wọ́n sá, ẹlẹ́jọ́ máa jẹ, ẹlẹ́jọ́ máa mu, níjọ́ tó ní challenges, tó ní problem, tí wọ́n sá fún ẹ, má gbàgbé wọn. Kọrúkọ wọn sínú ìwé ìtàn ayé rẹ. Àwọn tí wọ́n sá fún ẹ, má believe pé bẹ́ẹ̀ ṣe jọ ń rẹ́rìn, bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe yìí, tí problem bá dé ni wàá méèyàn, àwọn kan máa sá, àwọn kan máa sá. Má gbàgbé wọn. Ẹlẹ́ẹ̀kẹta, inú ẹni tó ní gbàgbé inú ayé rẹ, wa man asbaba alayka tilkal musiba. Àwọn tí wọ́n ṣokùnfà bó ṣe ní problem, má gbàgbé wọn. Àwọn tí wọ́n ṣokùnfà bó ṣe ní problem, má gbàgbé wọn o. Àwọn tó ṣokùnfà bó ṣe ní problem, má gbàgbé wọn nú ayé rẹ. Lọ kọrúkọ wọn sínú ìwé ìtàn ayé ẹ. Sọ fọ́mọ rẹ, sọ fọ́ tọ́lọ́run bá kọ kádàrá pò bímọ, tọ́lọ́run bá kọ kádàrá pò lọ́mọ ọmọ, fi ṣe wáàsí fún wọn, fi sàsọ́lẹ̀ ọ̀rọ̀ fún wọn. Ẹni dúró tiẹ̀ ńjọ́ tó níṣòro, a lè wáyé ká má níṣòro, àwọn kan náà máa dúró. Ẹni tó dúró tiẹ̀, má gbàgbé ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó sá fún ẹnjọ́ tó níṣòro, má gbàgbé ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó ṣokùnfà bó ṣe níṣòro, má gbàgbé wọn. Bàbá Ìjẹ̀ṣà, congratulations to you. Ọlánrewájú Omiyinka back, ó ti padà báyìí o, has been released. Kó padà pẹ̀lú àṣẹ Ọlọ́run, kó máa ṣe fíìmù ẹ̀ lọ, kó bẹ̀rẹ̀ life ẹ̀ tuntun. Ó ti sọ fún un tẹ́lẹ̀, á tún sọ fún un lálẹ́ yìí tá a bá tún ríra. Má ríro ẹ ah, ọmọ ìyá mi, èèyàn kí tó o bá ti ń rò pé ah, wọ́n máa ń bú mi o, ah, wọ́n máa ń sọ̀rọ̀ mi o, ò ní kúrò lójú kan ni. Níjọ́ tó bá ti ń rò pé wọ́n máa ń bú mi o, wọ́n máa ń sọ̀rọ̀ mi o, ọ̀rọ̀ mi náà máa ń sọ, ò ní kúrò lójú kan ní jàre. Ó ń pẹ́ ká tó sọ̀rọ̀ yàn. Wọ́n yé sọ̀rọ̀, wọ́n yé sọ̀rọ̀ ẹ, wọ́n yé sọ̀rọ̀ lórí ibú. Ẹni tó bá ti fẹ́ dá fún náà, ẹni tó bá ń dá fún náà máa sọ̀rọ̀ ẹ. Ẹni tó bá dá fún náà máa sọ̀rọ̀ ẹ. Wallahi, Ọlọ́run kó gbàdúrà gbogbo wa pátápátá. Ọlọ́run á gbàdúrà wa. Tẹ́ ẹ bá ti rí picture ẹ̀ níta ń sìn, lẹ́yìn ìgbà táwa ti make announcement official yìí, bá ẹ lè rí bá pàdé ní any pages, wọ́n ti release ẹ o. Ó ti kúrò ní fake news, ó ti di oní 14. Allahu Akbar. Jimoh Olóyin, 14 November 2025. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ah, Abibu ọmọ alájì, àwọn skin one estate, ah, àwọn lémi nù, àwọn lé, àwọn, ah, àwọn tá a jọ ń gbélé nù. Ee, àwọn tá a jọ ń gbélé nìyẹn, alhamdulillahi. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni sà, Ájì Musa Yar'Adua, òótọ́ ni. Ajá alájà Bọ́lárìnwá Démiládé, adúpẹ́ fọlọ́run. Ojú òní ti gbogbo yín o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ojú òní ti wá o. Bàbá Ìjẹ̀ṣà, congratulations. Kó tún padà kó máa ṣe ẹ ó ṣe comedy kan gbà kan, wọn àti bàbá Peter Fatomilola. Kí lorúkọ comedy yẹn náà o? Tó ní aago 12, aago 2 lọmọ school ń jáde, kíní kan. Ìbáàt, Allahu akbar kabira. Ah, ọmọ Ọlọ́mọ bá wa lógo jẹ́ jàre, Ọlọ́mọ bá wa lógo jẹ́, wọ́n bá wa lógo jẹ́ o. Ah, ọmọ ìyá mi, ya gbórí ẹ sá o. Aláì lọ gbórí ẹ sá fáwọn èèyàn o. Ó sì máa bá tiẹ̀, ó sì máa bá tiẹ̀ jẹ́ náà máa wá o. Ẹ̀dákẹ́dá tó bá ti rí pé lè yá abatẹnijẹ́ ní yọrọ àyà fún. Ó ní yẹ kí wọ́n bá tèmi jẹ́, epo ní mo rù. Tó bá ti rí pé lè yí abatẹnijẹ́ ní yá fún. Ah, ah, lọ yà fẹ́yàn, àwọn èèyàn ya wèrè gan ló ayé gan. Alhamdulillahi, adúpẹ́ fọlọ́run. Bàbá mi, Ọlọ́run á gbàdúrà wa. Salamu alaikum.
Alhamdulillah,